Wọ́n tún ti bẹ̀rẹ̀. Ah, wọ́n tún ti bẹ̀rẹ̀. Ó mà ṣe o. Ìjọ wo nílẹ̀ Yorùbá? Ẹ wò ó, this is a security alert. This is a security alert. Àwọn ajagunta, àwọn ajínigbé, àwọn afẹ̀míṣòfò, wọ́n ti ya wọ ilẹ̀ Yorùbá lógúnlógún, wọ́n ti ya wọ ilẹ̀ Yorùbá lọ́gbọ̀nlọ́gbọ̀n. I am here with a video evidence. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní tó wà nínú igbó wa káàkiri, wọ́n ti múra láti jáde síta. Wọ́n dẹ̀ ti ṣe fídíò síta. Ẹ má rò pé bóyá wọ́n ń dẹ́rù bà yín àbí wọ́n ń kó gìrìgìrì bò yín, pé bóyá wọ́n fẹ́ máa scare yín. No, à ń create awareness, à ń pariwo kẹ́ lè mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú. Ẹ máa rí pé nǹkan tí mo fẹ́ fi hàn yìí, ó dá mi lójú wípé ẹ ì tí gbọ́ lẹ́nu rẹ̀. Ohun tí mo fẹ́ fi hàn yìí, mo lè fi gbogbo ẹnu sọ fún yín wípé you have not, ẹ ì tí gbọ́ níbì kankan. Yes, àwọn Fúlàní, a sọ fún yín wípé wọ́n ti ní camp káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Kí Chief Sunday Igboho, ẹ má bínú pé àkíyín ọ̀rọ̀ tó wà lẹ̀ láàárọ̀ yìí, ó ju ká máa kọ́kọ́ ń kíyàn lọ. So àkíyín now, gbogbo wa la mọ̀ wípé gbogbo inú àwọn ìgbèríko wa, gbogbo inú àwọn thick thick forest wa, gbogbo inú àwọn igbó wa, ibẹ̀ làwọn Fúlàní ti surround pẹ̀lú weapon gbogbo bẹ̀ pátápátá. Gbogbo wa la rí àwọn fídíò tó ń fly all over nígbà kan táwọn Fúlàní yìí tí wọ́n fún ara wọn, tí wọ́n ń fídíò àwọn fly all over nígbà kan. Tẹ́ bá rántí dáadáa, ẹ máa rí pé time kan wà tí wọ́n mọ̀ọ́mọ̀ tó ń post àwọn weapon yìí sórí social media láti lè create fear, láti lè jẹ́ ká máa bẹ̀rù. Wọ́n máa record àwọn weapons wọn nígbà yẹn. Àwọn Fúlàní tó wà nínú igbó nígbà yẹn, wọ́n ti fẹ́ jáde síta báyìí nísìnyí. Màá fi fídíò bí wọ́n ṣe múra sílẹ̀, mo máa fi hàn yín. Mo fi Ọlọ́run bẹ̀, ẹ bá wa send fídíò yìí kó délé, kó dóko, kó dé gbogbo ibi tó yẹ káwọn, kó dé gbogbo ibi tó yẹ kó dé, kí gbogbo ẹni tó yẹ kó rí, kí wọ́n rí, so that wọ́n á lè mọ̀ wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti di ikú ń bọ́mọ rìn, ọmọ ò fura. Ah! Nígbà tí mo rí fídíò yìí, mo wá ń sọ lọ́kàn mi pé ṣé ìlú la ṣì wá ni àbáyé la ṣì wá? Èmi dẹ̀ mọ̀ pé a ò ṣe ayé wá, a ò sì ṣèlú wá, àwọn olórí la ṣì ní. Torí tí ò bá rí bẹ́ẹ̀, irú àwọn tó ń dúnkokò mọ́ wa yìí, àníṣe wọ́n dìídì ṣe fídíò. Ẹ wá wo nǹkan tí àwọn Fúlàní gbé dání, àtọmọdé àtàgbà, wọ́n wá ń rọ̀jò ìbọn, wọ́n yìnbọn gbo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 gbò, as in wọ́n rọ̀jò ìbọn for real. Wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn ti ṣetán àti jáde. Wọ́n pọ̀ bí ìgbà kan náà ni mo jáde tí mo sáré raise alarm fún wa nígbà táwọn Fúlàní tí wọ́n lọ jẹ odidi ìlú kan run, tí wọ́n tẹ́ bá yìí wọ́n ṣe pa àwọn ọmọ kéékèèké sílẹ̀, mò ń sunkún ni wàláì. Wọ́n tún wá gbé àwọn ọmọ yẹn, wọ́n tún gbé wọn sórí ọ̀kadà, wọ́n fún wọn lómi, wọ́n ń ṣe fídíò, wọ́n gbé wọn lọ. Ìdí tí wọ́n dẹ̀ ṣe ń fún àwọn ọmọ yẹn lómi tó ń ṣe fídíò ni wípé àwọn ló máa train àwọn ọmọ yẹn. Wọ́n á sọ àwọn ọmọ yẹn di Boko Haram. Wọ́n á wá parọ́ fáwọn ọmọ yẹn wípé ìjọba ló pa àwọn bàbá wọn, ìjọba ló pa àwọn ìyá wọn, àwa la wá rescue yín. Ń tọ́ wọn máa sọ fáwọn ọmọ yẹn nìyẹn, tó máa mórí àwọn ọmọ yẹn máa gbóná, tó máa tá ọmọ yẹn náà fi máa padà di ajínigbé, agbésùmọ̀mí, afẹ̀míṣòfò, débi wípé anytime táwọn ọmọ yẹn bá ti fojú rí ọlọ́pàá báyìí, á máa ṣe wọ́n bí kán pa ọlọ́pàá. This is a security alert. Mo máa fi fídíò yẹn wọ̀nyí. Eléyìí ò kì í ṣe pé wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní àwọn Fúlàní olórí burúkú yìí, wọ́n ti lọ kó àwọn ajagunta wọlé lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n lọ kó wọn wọlé because wọ́n fẹ́ sink Nàìjíríà.
Àwọn fún ara wọn, wọn ò fi gbòònà ọ̀hún. Ṣèbígbà kan ní Kàtà Òkòrè, olórí àwọn Miyetti Allah, tó lóun dá security group sílẹ̀, tí federal government ti sọ pé àwọn arrest ẹ̀, gbogbo àwọn ọmọ ogun ẹ̀, ṣé wọ́n arrest wọn ni? Bó làwọn ọmọ ogun yẹn wà? Bó làwọn ọmọ ogun yẹn wà? Tí ó bá tiẹ̀ ṣe kó ya wèrè, kó máa sọ pé ìwọ Miyetti Allah, ó fẹ́ dá security tá a máa protect àwọn tó ń da màálù káàkiri all over Nigeria, tí wọ́n máa protect wọn, kò fẹ́ dá security yẹn lẹ̀. Àwa túmọ̀ sí pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa wá officially.
Officially.
Ẹ jẹ́ kí n dákẹ́ kí ẹ̀yin náà dá sọ̀rọ̀ kí n tó wá fi fídíò yẹn fi hàn àwọn ènìyàn wa.
Èèyàn wa nílé tẹ̀ ń wà, ọ̀rọ̀ tá à ń sọ yìí confam ni o. Ọ̀rọ̀ tá à ń sọ yìí òdodo ọ̀rọ̀ ni o. Àwọn ará bí wọ́n ti wọlé wá lógún lọ́gbọ̀n. Ìpinnu wọn, wọ́n ti wá fọ̀, wọ́n ti fẹ́ wá fọ̀ fìjẹ́ o. Àwa ni ká má sọ àtùpárá o. Ẹ má yẹ ká sọ àtùpìyè. Nǹkan tá a mú wá fún yìí, òdodo ọ̀rọ̀ ni o, kì í ṣe lọ́ o. Á fi fídíò náà wà yìí. Ibi tí wọ́n ti ń yìnbọn sókè, ẹ tí wọ́n ti ń múra àdúrà àtàkì wa, á fi hàn yín. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe rọ́. Àwọn ọmọ Yorùbá ní ká ronú, ká jí lójú ohun wa, ẹ ká jí lójú ohun wa, ká lè múra. Ẹ fẹ́ bí ọ̀rọ̀ tí bọ́lá mi sọ, mo lérò pé òun lẹ ti gbọ́ rẹ. Ẹ á sì ìlú wa, àwọn olórí wa, àwọn la sì yàn sípò. Torí tí àbá sí ìwà yàn sípò ni, báwo ni àwọn èèyàn bá ọmọ dà wá láàmú lórílẹ̀ bàbá wa? Ẹ tí wọn ní gbé ìgbésẹ̀, tí wọn ní gbé ìgbésẹ̀, wọ́n jẹ́ pé àwọn tó wọ́n tọ́jú àwọn olórí wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nípò, tẹ́ ẹ jọmọ káàró òjíire, ọ̀rọ̀ la mú wá fún yìí, ẹ tètè gbé ìgbésẹ̀. Àwa la jẹ ẹjọba lé lórí. Ẹ àwa la yàn yín sípò. Nígbà tá a bá yàn yín sípò tán, táwọn kan wọ́n wá ń dún mọ̀mú mọ́ wa, wọ́n dún òkú mọ́ wa. Ẹ èyí ò kó àlè lọ, èyí odò àlè lọ, ogun gidi pé ojoojúmọ́ ní gbòòrò sí i. Ọjọ́ làbẹ́ ṣe kò yẹn dà. Ètò amúwá fún yín ni o, àgbègbè náà yìí, òdodo la mú wá fún yín o, òdodo ọ̀rọ̀ la mú wá fún yín. Ẹ tètè gbé ìgbésẹ̀. Kábàtà wá fídíò náà tán, ẹ tètè gbé ìgbésẹ̀. Ó lè ta fún wá fún yín yẹn, kẹlẹ́ bàá yẹn gbé ìgbésẹ̀ kó tó pa wá tẹ́lẹ̀ Yorùbá, kó tó tì sọ wá tẹ́lẹ̀ Yorùbá. Ẹ ti gbọ́, gbogbo ẹ tẹ́ bá ń wà á, ẹ sì má gbàgbé láti bá wa pín ètò yìí kó lọ dáadáa, kó lọ kà àwọn tó yẹ kó kàn la, kó lè bàtú mọ̀ nǹkan tá a tó ń wá. Tẹ́ ẹ ti gbọ́, ẹ ṣe gan ni, ó dàbí.
Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ tèmi kàn máa fẹ́ dàbí àwàdà, ṣùgbọ́n inú mi dùn pé ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin olóye, kẹ̀yin onílàákàyè ni. Ìyẹn lọ́kàn mi fi máa ń balẹ̀ pé àwọn tó ń wò mí, àwọn tí ọ̀rọ̀ yé ni, kò kì í ṣe àwọn tọ́rọ̀ òye. Lára ohun tó dẹ̀ ń fún mi náà confidence láti máa jáde everyday ni torí bí bá ṣe jáde báyìí, wọ́n á ti máa bá mi pé káàkiri, wọ́n á ti máa kọ opinion. Now, ibi tí solution wà ní, ẹjọ́ ẹ bá mi kọ sí comment section, ṣé kí n kọ́kọ́ sọ solution ni àbí ká kọ́kọ́ play video yẹn kí ẹ kọ́kọ́ rí? Because sọ́bà tiẹ̀ máa sọ̀rọ̀ gan, wọ́n á kọ́kọ́ rí fídíò ọ̀hún náà kọ́ máa kọ́kọ́ rí nǹkan tí wọ́n fẹ́ kọ kí nílé. But I need opinion ẹ̀yin èèyàn wa. Ẹ kọ sí comment section, ṣé kí a kọ́kọ́ play fídíò yìí ni àbí ká kọ́kọ́ sọ solution? Torí ẹlòmíà máa wò pé kò kì í ṣe nílẹ̀ tí ń gbé nǹkan báyìí wá, solution ní kẹ́ sọ. Nígbà tí mo sì dúró de comment yẹn, ká fi yẹn dókè ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
God bless Yorùbá Nation. Àmín. Inú mi dùn pé ẹ̀yin èèyàn wa, ẹ tọ̀nà, ẹ gbọ́ nǹkan tí brother mi Alimi sọ. Wọ́n ní máa bí ẹ kú ètò sà. God bless you, God bless Yorùbá Nation and God bless Ìbíyẹmí Family TV. God bless all of us. God bless you. Ṣe rí, mo nísìnyí báyìí, mo fẹ́ fi fídíò yẹn hàn wá. Nígbà tí mo rí fídíò yìí, mo káwọ́ sórí pé àwa ọmọ Yorùbá á ti wà under attack. Ṣé mo tó máa ń dùn mí jù? Mo tó máa ń dùn mí ni wípé tá a bá gbé fídíò báyìí jáde, nǹkan tó jẹ́ the necessary thing, ẹlòmíì ò ní ṣe. Nǹkan tí ò jẹ́ kó wọ́n nu fídíò là máa sọ̀rọ̀ pa. Ó lè ní máa bí ẹ kìíní kan, nǹkan tá a fẹ́ jẹ́ kó ṣe gangan hàn ní ṣe. Ó yẹ wo fídíò yìí. Ah, ìkílẹ̀ Yorùbá ti lọ, kọ́lọ́ jẹ́ àrígbà ló kù o, ó ti lọ pátápátá. Fídíò yìí, mi ì ní gbé súnmọ́ fòyín jù, mi ì ní gbé súnmọ́ ju kámẹ́rà jù, nítorí pé kọ́ má lọ block channel mi. Lẹ́yìn tí bá play ẹ̀, tí ẹ̀ bá rí wò dáadáa, tẹ́ bá fẹ́, tẹ́ bá message mi, á send ẹ̀ fún yín, tàbí á ṣe àyè upload ẹ̀ sí Facebook ṣá, kọ́ má lọ block Facebook mi o. Okay now, ẹ wò láì kìí ṣe bá ń jagun ohun bọ́ọ̀lù ẹgbọ́n yẹn o, àbẹ́gbọ́. Ìbọn lọ́yìn yẹn o. Ìbọn lẹ̀ ń gbọ́ yẹn o. Ẹ̀mí ìfẹ́ gbé súnmọ́ ojú lórí copyright. Ilẹ̀ Yorùbá. Ah! Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá máa ṣe. Ilẹ̀ Yorùbá máa ṣe. Ilẹ̀ Yorùbá nìyẹn o. Ìbọn ni wọ́n yìn tí ẹ̀ ń gbọ́ yẹn o. Wọ́n fi silencer sẹ́nu ẹ̀. Ṣé ń gbọ́? Ìbọn lọ́yìn yẹn o. Wọ́n fi silencer sí lẹ́nu. Ṣé ń gbọ́? Tẹ́ bá rí fídíò yẹn dáadáa, màá send ẹ̀ sí tẹ́ bá pè mí. Ẹ jọ̀ọ́ má bínú, mo ṣe mistake delete comment ẹnìkan nísìnyí. Mi ò fẹ́ kó sórí. Open field níbẹ̀ yẹn o. Inú forest wa ló wà.
Ṣe rí ìbọn yẹn? Ṣe rí? Now, ẹ wá wo fídíò yìí. They shot this video for a purpose. Fídíò yìí, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe. Ẹ rí i pé wọ́n ṣò surround ibi tó wà. Fídíò yìí, inú ìga Fúlàní wọn ni wọ́n ti ṣe. Kẹ máa rí pé àwọn Haúsá, àwọn Fúlàní, wọ́n máa ń ní ìga sílẹ̀ Yorùbá. Wọ́n á kọ́ múlẹ̀, wọ́n á kọ́lé sí, wọ́n á ṣe gbogbo ẹ̀ sí. Now, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ṣe tán láti jẹ́ kí n sọ solution yìí, kí sáré dáhùn béèrè tẹ́nìkan béèrè. Wọ́n ní báwo làwọn ṣe lè get Láhaúlá Bitters. Ẹ pe nọ́mbà tí wọ́n kọ sórí ìpolówó yẹn. Tẹ́ bá ti pè wọ́n, mo fi yín lọ́kàn balẹ̀ pé Láhaúlá Bitters 100% ni. Tẹ́ bá pè wọ́n, anything tó bá sọ fún yín, ẹ ṣe, 100% ni. Now, èmi mo wò lọ, mo wò bọ̀, mo rántí wípé ọ̀rọ̀ wa ó wà lọ́dọ̀ àwọn international communities. So àwọn ará bíi gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé nísìnyí ni wípé tẹ bá tiẹ̀ máa gba òmìnira àti fẹ́ pa yín tán. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, Yorùbá ti lọ. Mo fi Ọlọ́run búra fún yín. Àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, wọ́n ti ṣiṣẹ́ débẹ̀. Àwọn bàbá wa, Dr. Commander Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọ lọ, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tàbá rìnrìn ká ní àrírin, ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Bàbá wa ti ṣiṣẹ́ débẹ̀. Bàbá wa emeritus merited professor, gbogbo àwọn bàbá yẹn, wọ́n ń sùn, wọ́n ń wo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ìdí kọ̀ǹpútà ló wà tó ń mail àwọn tó yẹ kó máa mail, tó ń bá àwọn international community sọ̀rọ̀. Gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ náà làwọn náà ń rí, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́. So nísìnyí báyìí, a fẹ́ jẹ́ kí ẹ ṣe nǹkan kan. Ibi tá à ń lọ la dé yìí. Tó ta fẹ́ jẹ́ kí ẹ ṣe kò kọjá wípé ẹ̀yin tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, ẹ̀yin tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá ká bọ́ lóko ẹrú, ẹ máa bá wa kọ "We want total freedom from Yorùbá nation, from Nigeria. We want Yorùbá nation. We want to regain our freedom. We want to be out of Nigeria. We want to be self-independent. We want to regain our freedom." Ẹ máa kọ gbogbo àwọn kinní yìí torí wípé ara àwọn nǹkan tí a lè lò lélẹ́yìí tí àwọn international communities tí wọ́n lè fi tètè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Ibi tọ́rọ̀ dé nísìn, a need anybody láti wá gbèjà wa mọ́. Ohun tá a nídìí ni pé ká bẹ̀rẹ̀ sí ní ṣèkọ́ tó tọ́ kí àwọn tí wọ́n ń tòwé wa lọ́hùn kó lè yá. A ò bẹ́ ní a ti sọ, we are peaceful people. Àwa Yorùbá nation, a ṣetán láti bá anybody jà. Òun lèmi kọ́ ṣe ń rẹ́rìn nígbà tó ń sọ̀rọ̀ ẹ̀ àpótí Luciberi àbí kí ló pera ẹ̀, àpótí ẹ̀rí àbí nǹkan kan tó ń sọ̀rọ̀ ẹ̀, níṣe ni mo kàn ń rẹ́rìn torí pé gbogbo àwọn tẹ̀ ń darúkọ, tẹ̀ ń bá fa ọ̀rọ̀ yẹn, wọn ò tó nǹkan kan, wọn ò tó ohun tó ń pera wọn. Ṣé màá dúró ń sìn àpótí ẹ̀rí á sọ pé òun láì díà ṣọ̀gbọ́n apá bàtà padà ọ̀dọ̀ etí ẹ̀? Mi ì gbọ́dọ̀ sọ̀rọ̀ kó sọ pé òun láì díà. Ká má wàá sọ pé àwọn bàbá bàbá wa, ká má wàá sọ pé ẹ̀yin tí ẹ jẹ́ bàbá fáwa, àwa tá a jọmọ yìí, a gbọ́dọ̀ sọ̀rọ̀ kí àpótí ẹ̀rí gbin ẹ́ kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. So ẹ má jẹ́ àgbà ọ̀rọ̀ àpótí ẹ̀rí bí ẹni gbàgbá ọtí, torí èmi ti ní ìfẹ́ sọ much nípa ẹ̀, àfi tó bá kọjá yìí. Ẹni tó kọ̀ dùn mí fún jù ní bọ̀bọ́ àbí kílẹ̀ rí sọ́rọ̀ Àgbẹ̀kọ̀yà yẹn. Ẹni tó odidi officer tó pera ẹ lọ́gàá.
Àwọn ń gbọ́ tó ń tẹ̀lé àpótí ẹ̀rí.
Ojúgbà rẹ̀ fún ọ.
Tó ń tẹ̀lé àpótí ẹ̀rí. Odidi officer tó pé ẹ lágbẹ̀kọ̀yà. Àwọn àbúrò àti mọ̀.
Tó pera ẹ lọ́gàá.
Ló pé ẹ lọ́gàá tí èsì ọ̀gá lásán.
Ọ̀gá ẹ tó wá ń tẹ̀lé àpótí ẹ̀rí, tó ń gbọ́ ọ̀rọ̀ tápótí ẹ̀rí sọ fún ọ lọ wá ń tẹ̀lé. À, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Àpótí ẹ̀rí kì í ṣe ẹni téèyàn ń tẹ̀lé, chameleon ni, kì í ṣe ẹni téèyàn ń gbọ́wọ́ ẹ̀.
Ewédọgbọ́n, ẹni tó gbogbo yín lẹ mọ Ewédọgbọ́n mọ́ àpótí ẹ̀rí. A máa gbé Ewédọgbọ́n wá sórí program ìyẹn tí àpótí ẹ̀rí yóò bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. A máa interview yẹn, a wá sọ̀rọ̀ nípa àpótí ẹ̀rí.
Ẹ́ bẹ́ẹ̀ ni, dandan nìyẹn, àgbò orí ètò òun náà wàá sọ, wàá sọ tẹnu ẹ̀. Ẹ́ èyí kan tàpótí ẹ̀rí fojú ẹ̀rí yóò wá sọ, òun làbí pé ẹ̀yìn ọ̀gá Àgbẹ̀kọ̀yà, wọ́n tó gbé lọ́gàá Àgbẹ̀kọ̀yà tó ń gbọ́rọ̀ tí àpótí ẹ̀rí sọ fún ọ, tó fẹ́ sì wà tó fẹ́ káwọn ọmọ Yorùbá bínú sí ọ, ìbádá kó onúpìwàdà, ìbádá kó onúpìwàdà. Àwọn àgbẹ̀kọ̀yà táwa mọ̀, ìjọba Yorùbá ni wọ́n ń jà, wọn ò sí sentiment lọ́rọ̀ Yorùbá, tọkàntọkàn tààtà ló ń jà fún ọmọ Yorùbá. Àmọ́ àtìgbà tí wọ́n tó gbé alẹ́ ọ̀gá Àgbẹ̀kọ̀yà yìí tó ń gbọ́ ọ̀tí àpótí ẹ̀rí sọ fún ọ, tó náà wá ń sọ búṣì lẹ́nu.
Tátì ẹ̀ làpótí ẹ̀rí.
Tó ń sọ̀rọ̀ tó ẹ̀kọ́ máa sọ ọ̀rẹ́ tó ẹ̀kọ́ máa jáde lẹ́nu ọmọ Yorùbá, ọ̀ ń sọ jáde.
Ta ló
Ọ̀ wá ń sọ wípé káwọn ìjọba Nàìjíríà wá fún ọ lọ́dà ẹ́ wà bẹ́ẹ̀ ni máa àtàkì àwọn tí ń pè fún ní nípa Yorùbá.
Níbi tẹ́ sọ̀rọ̀ dé yẹn, kẹjẹ sáré fish out kọ̀ọ̀kan. Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn people yìí, wọ́n ò mọ̀ wípé almost gbogbo àwọn olóṣèlú yìí tí wọ́n jọmọ Yorùbá, almost all of them ni wọ́n nífẹ̀ẹ́ kọ́tà ń ṣe. Mo fi Ọlọ́run búra fún ẹ̀yìn èèyàn wa. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó dá mi lójú wípé wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan tí à ń ṣe. Mo ní point bíi márùn-ún tẹ́kù mo lè fi prove ẹ̀ fún yín. Tinubu is now a president. Wọn ò lè máa jáde kó máa sọ̀rọ̀ báwa ṣe ń sọ̀rọ̀. Tinubu is now a president. Wọn ò lè máa dúró dúró pé kí Nàìjíríà pín, kí Nàìjíríà pín. Ibi tí ọpọlọ àwọn eléyìí ti dúdú nìyẹn. Torí tọpọlọ yóò bá dúdú, ẹ ní sọ pé ẹni tó nífẹ̀ẹ́ sí kọ́tà ṣe pé kó ṣí yín lẹ̀. Tọ́ba tiẹ̀ fẹ́ ṣíyàn lẹ́kùn yóò bá lè ṣé irú yín lọ́wọ́ á ń wí ni. Ṣọ̀gbọ́n á pa bàtà pa jọwọ́jọwọ́ tiẹ̀ ṣé rárá pa àpótí ẹ̀rí fẹ́ pé èmi kò gbọ́dọ̀ gbégbá tí fún kò ní nọ́mà mọ́. Ká máa sọ pé àpàpàpà àpótí ẹ̀rí àbí kí ló pè é. Ó kéré téèyàn bá tiẹ̀ fẹ́ fìyàn gba star, téèyàn fẹ́ fìyàn ní rank, ṣé irú ẹ̀ lọ́wọ́ ń sọ? Ìwọ tó jẹ́ pé a ní record ẹ tó kún bám, gbogbo àwọn voice note tí bó ṣe ń fẹnu já wáyà káàkiri, gbogbo ẹ̀ la ní. Tó bá dẹ̀ rò pé rọ́ ni, go ahead. Mo rí kó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, kò kàn wá. Àwọn tó ń tù jọ, tó ń tù jẹ, ó ń wọ̀n kọ́kọ́ owó fún ẹni, kò kàn wá pẹ̀lú yẹn. Bọ̀ má kọjá ìyẹ, because tó bá kọjá ìyẹ, wọ́n máa wash dirt ẹ̀ out. À ń wú ẹ̀ pé kò kàn wá pé àwọn tó, because tí ó bá ṣe fáwọn èèyàn bò normal, kí irú ẹ̀ máa pera wọn, kí irú ẹ̀ máa pera ẹ ní warrior fáwọn èèyàn. Ìwọ kọ́ ló máa kọrin, ìwọ kọ́ ló máa sọ pé wọ́n babaláwo, ìwọ kọ́ ló máa sọ pé wọ́n jagunjagun.
Àpótí rẹ̀ kódà tàmílọ̀ gidi ni, máa fi àwọn olè gidi ni.
Jack of all trades, master of none. Nigeria, Yorùbá nation is a must. Nigeria is expired.
Bẹ́ẹ̀ ni ó dà.
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. À ń ṣe Yorùbá nation túmọ̀ sí pé ká kẹ̀yìn sí Tinubu. Ó dà pé ọgbọ́n Yorùbá educated tó ń sọ ní fídíò ẹ̀ kan ẹ pé àwọn kan tó ẹ tó tẹ̀ pé ẹ Àgbẹ̀kọ̀yà yẹn, ó ní ẹ pé ẹ kí wọ́n kẹ́yìn síjọba ọ̀tún nìkan yìí. Ó ṣàtẹ̀ láti gbé wa kọlu ìjọba. Àwa gangan níjọba.
Àwọn abẹ́rẹ́ ìjọba o.
Who are the government? The government are the people. What is democracy? Democracy is the government of the people, by the people, and for the people. From people to people, people to people. Who are the people? We are the people. Who are the government? We are the government. What is government? Government is an institution of a state that sees to the welfare of its people.
Ṣé o pé ọ̀rọ̀ tó ń sọ yìí tí Tinubu ò rí fídíò ẹ rí? No, àwọn tó ó ṣe mọ̀ mánà Àgbẹ̀kọ̀yà ẹ̀ sì àti ló sí bẹ́yà kí ló pè é.
Àpótí ẹ̀rí.
Ọjọ́ wa network.
Ló ti bẹ́ẹ̀.
Wọn dẹ̀ mọ̀ pé àwọn amukú mẹ́kọ̀ọ́ bíi tiwọn náà ni wọ́n jọ ń wo fídíò wọn. Ṣé Ṣèyí Mákindé ló fẹ́ wo fídíò irú ẹ̀? Ṣé ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni?
Níbo?
Àbí ṣé Sanwó-Olú ni?
Níbo láti lọ síbo?
Ṣé Adélékè ni?
Láti lọ síbo?
Ṣé Oyèbánjí ni? Wò ó bọ̀bọ̀ yìí, go learn a trade, go and learn a skills. Àtẹ̀tún yín sì ń kojú tí tàgbó báyìí káàbọ̀ tó fẹ́ fi láì.
Abẹ́rẹ́. Ní wọ́n á lọ.
Yẹ́yẹ́ dábàá ríra mọ̀ tí ó tàgbó. Àpótí ẹ̀rí alágbó, àpótí alágbó làwọn máa pè ní sí. Ìwọ́ra jókòó tí àgbo tó ta.
Lágbára.
Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ó ó máa ṣe o. So tí gbogbo yóò bá ti dárúkọ Ìgbòho, tẹ́ dárúkọ Yorùbá Nation, ẹ kẹ́ ẹ lè ta ọjà rọ́tẹ̀ ń tà. Àbí nà òun ni àwa gbé fídíò wá sí pé wọ́n ń pààyàn.
Bẹ́ẹ̀ ni, yóò kọ́ bá lẹ́kọ̀ọ́ náà gbé wá.
Wèrè yóò ní gbé wá láyé.
Ẹ̀jọ́ pẹ̀pẹ́ á ní Àgbẹ̀kọ̀yà, ẹ̀jọ́ pẹ̀pẹ́ já fún Yorùbá. Ṣé ẹ̀já fún Yorùbá wà?
Ẹ brother mi, ẹ kẹ́ ẹ mọ ibi tí wọ́n ti ń pààyàn on a daily basis. Kẹ́ wo màyà, kẹ́ wo adúlé tó pa ní máyà lẹ́nu ọjọ́ mẹ́ta. Wèrè yóò sì lọ àbí? Ṣé kò sí ìlú? Ṣàgbẹ̀kọ̀yà gidi gan á máa fojoojúmọ́ wá sórí social media báyìí? Anybody tó bá náà ń ṣe business tí ó kì í ṣe àwọn professional business people tó jẹ́ bí adìyẹ babaláwo nǹkan kan tó jó òun fún ara ẹ̀ ló ń gbéra ẹ̀ wá, ìyàwó 419. Babaláwo tó bá rí lórí social media tó ń dífá, tó ń ṣe kinní, ohun tó máa jẹ ló ń wá. Àwọn original wà tó jẹ́ kójú wọn là lọ́pọ̀ tó social media bọ̀, kò ń ṣe irú àwọn àpótí ẹ̀rí. A mọ àwọn babaláwo gidi lórí social media tó jẹ́ wípé wọ́n fi civilization sí wọn ni. Ṣé àpótí ẹ̀rí lè sọ fún àwa pé babaláwo lòun? No. Ẹ wojú mi, ṣé àpótí ẹ̀rí ṣó lè dúró wájú mi?
Kò lè sọ láíláí.
Àbí ṣó lè dúró níwájú Owódọ́gbọ́n kó sọ pé babaláwo lòun?
Láti kó sí.
Ṣó lè dúró níwájú Owódọ́gbọ́n kó sọ pé jagunjagun lòun? Ṣèbáwọn èèyàn wa tó wà lábẹ́òkúta tí wọ́n jẹ́ èèyàn tiwa tí àjọjọ́ mọ ẹgbẹ́ ta dálẹ̀, ṣèbáwọn ló máa lọ ń bá tó máa bá ṣe fídíò tí wà àwọn òfin àfẹ́jáṣẹ̀ ẹ̀yìn pé ká fi ẹ́ lẹ̀ pé àbí o ṣe títí títí tí o lọ sọ fáwọn èèyàn pé Ìgbòho ò lágbára mọ́. Tó bá sọ pé ò sọ bẹ́ẹ̀, a máa gbé voice note yẹn jáde. Káwọn ìyá tó sọ fún kò mọ̀ fáwọn ìyá yẹn rìn kọ́ọ̀lù wọn láti wàhálà gbogbo conversation pátá láwọn ìyá yẹn rí kọ́ àtàwọn bàbá tó bá sọ̀rọ̀. Ìgbòho ṣe kinní kan mọ́ ẹ̀ẹ́dúpẹ́ ní táìmù kan náà ló jáde lórí social media tó attack bàbá Akíntóyè, tó attack Chief Sunday Igboho.
Abẹ́rẹ́.
Tó bá tẹ̀ wá fẹ́ fèèyàn lórúkọ, ṣé wọ́n ṣe ń fèèyàn lórúkọ?
Sense.
Kò ní làákàyè mò ń sọ fún.
Báàbù làákàyè.
Báàbù.
Báàbù làákàyè. Làákàyè báàbù.
Àpótí alágbo ni kẹ máa pè nísìnyí, kẹ máa pè lápótí ẹ̀rí. Àwọn èèyàn gidi làwọn mọ̀tò.
Àpótí alágbo. Ọ̀fà. Ó kọ́ dáa fún nìyẹn.
Àpótí alágbo.
Alágbo.
Alágbo ni kẹ máa pè.
Alágbo.
Alágbo mu. Àpótí alágbo mu. Ẹ̀jẹ̀.
Alágbo.
Ó dẹ̀ lọ bẹ́ẹ̀ o. Àpótí alágbo alágbo mu. Tàbí ká máa pè ní alágbo alágbo mu. Téèyàn bá gbà Téèyàn bá wà lọ rà gbó, wọ́n wọ owó ilé ẹ̀ kọ́ ló má jẹ́ kí inú rí wọn pààyàn.
Kò lè dá ìpè méjì ọ̀lọ́. Abẹ́rẹ́.
Torí nǹkan tó máa jẹ ló wà kó kò ṣe kó rí ìmọ̀ ẹni kó lè jáde pé mi. Kò pé mo ń sọ̀rọ̀, mò ń ṣẹ́nu kó fún ẹ. Wàá sọ pé ó bẹ̀rẹ̀, wàá sọ pé ó béèrè tó bẹ́ẹ̀. Ah! Ó mọ ohun tó wà lẹ́yìn, a máa kọ́kọ́ make sure pé wọ́n kọ́kọ́ gbé ẹ ná. Ẹ a dẹ̀ máa jáde báwa la ní kọ́lọ́pàá gbé ẹ. Mo fi Ọlọ́run búra. Ṣé o mọ̀ pé wà náà tó iṣẹ́ fún Dúpẹ́ Onítìrí? Ṣé o mọ̀ pé wà nù wọn? Video evidence wà. Ah! Kí ló fi ṣeré? Àwọn tó dẹ̀, àwọn tó invite tó máa testify against ẹ, tí wọ́n ní parọ́ mọ́ ẹ, wọ́n á testify pé lóòótọ́ lóòótọ́ ló invite àwọn pé káwọn máa bọ̀ ní governor's office.
Ó mọ iye tó gbà lọ́wọ́ Onítìrí ni. Owó tó gbà lọ́wọ́ Onítìrí, ṣèbówó pé kẹ́ lọ kọlu governor's office ni, kẹ́ lọ occupy governor's office.
Bẹ́ẹ̀.
It's against the law.
Against the law ni.
Yes, attempt treasonable felony ni. Ó lọ, ṣùgbọ́n ó kọlu bẹ̀. That is attempt treasonable felony. Ah, kí ló fi wá? Wọ́n á máa jẹ sàárà ẹ bó ṣe ń jẹ́ online o. Tó bá ilé mú ti máa bímọ ọṣẹ wọn wà á mọ́ gọ́sọ̀gù. Nàìjíríà ló wà, Nàìjíríà làwa náà wà. Kò lè kò rújú rárá. Wàá mọ̀ pé ẹni tó pè lọ́gàá Àgbẹ̀kọ̀yà tí ẹjọ́ kóra yín kiri, wàá mọ̀ pé tó bá set tán, á lóun ò mọ̀ ẹ́. Nígbà tọ́wọ́ àwọn agbófinró bá tó ẹ, ìwọ tó yẹ pé one kó máa gbé ẹ fún attempt treasonable felony, o gbowó lọ́wọ́ àwọn Onítìrí, kódà voice note yẹ, everything wà, o gbowó lọ́wọ́ wọn, o dẹ̀ kó àwọn èèyàn lábẹ́òkúta, gbogbo bẹ́ẹ̀ ṣe lọ bọ̀ ògùn, ẹ ṣe gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Ẹni tó tiẹ̀ tún jẹ́ èèyàn tiwa tó padà fún wa ní feedback everything, o máa rí i pé àpótí ẹ̀rí dẹ́dẹ̀ mìíràn wọ̀.
Dẹ́gbẹ̀ẹ́ mi làwọn ọ̀gbọ́n.
Ah, ẹ̀wọ̀n rèé o nà jùjú, ẹ̀wọ̀n rèé o nà jùjú, ẹ̀wọ̀n rèé o ògùn rèé, Ẹ̀wọ̀n rèé o nà jùjú, ẹ̀wọ̀n rèé o nà jùjú.
Ògùn rèé.
Àpótí alágbo dẹ́dẹ̀ mìíràn wọ̀, dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ̀. Yorùbá Nation kì í ṣe ẹni tí èèyàn fi, Yorùbá Nation kì í ṣe ohun tí wọ́n fi ń ta yín o. Ah, lọ́kọ́lọ́wọ́ gbogbo àwọn tó dárí sọ Yorùbá Nation, wọn jẹ́ nǹkan kan
Jẹ́ nǹkan wọn nínú ayé.
Ta ló fẹ́ dá òkè dárúkọ ẹnìkan fún mi pé ẹnì yìí èèyàn ńlá ni, èèyàn kìíní kan ni tó tákù Yorùbá Nation tí ayé ò bàjẹ́? Kó wá dárúkọ ẹni kan ṣoṣo tó bá ẹrìn tí ò jẹ́ ní yẹpẹrẹ láwùjọ. No, ẹ kẹ dárúkọ ẹnìkan tí ó ṣe pẹ̀lú àpótí ẹ̀rí tẹ́ni ò padà kábàámọ̀. Ẹ lọ bí ewé dọgbọ́n.
Ewé dọ́gbọ́n wà bẹ́ẹ̀. Ewé dọ́gbọ́n wà bẹ́ẹ̀.
Tíyẹn káàkàkàkàkàkàkàkà.
Ó káwọn náà bí. Tó bá rí àpótí alágbó.
Tó bá rí àpótí alágbó, kò bá fẹ́ lè.
Abẹ́lé.
Téwé dọgbọ́n bá mú ẹ.
Ẹ bọ́ wọ̀ rí àgbóre.
Téwé dọgbọ́n bá mú ẹ, àpótí lùsíbẹ́rì, téwé dọgbọ́n bá mú ẹ sọ́wọ́, àwa ò tí bẹ̀ fà kankan, àwa ò lè ṣe kankan fún ẹ. Tá a bá fẹ́ ṣe anything fún ẹ, ìjọba làwa máa lò ká máa gbé ẹ lọ court, wà wá lọ ṣẹ̀wọ̀n. Ee, dẹ́dẹ̀ mìíràn wọ o, máa rò pé nuisance ni wá o. Yorùbá Nation is a liberational movement, self-determination, ó wà constitutional. Tó sọ pé ẹ wọ́n pé wọ́n bá ìjọba jà, àwọn tó ṣèlú ló ń ṣe ó kí wá àti òpònú àgbẹ̀ bọ́yà ẹ sọ pé ẹ Sunday Igboho kú, pé wọ́n ń ṣe òṣèlú, tí wọ́n bá ṣe òṣèlú pé wọ́n lè wá sílé kí wọ́n wá sí ìyá wọn. Ibẹ̀ ni mo ti mọ̀ pé ọ̀bọ yìí kò ní làákàyè.
Onílàkàyè báwo làkàyè ni.
Ó ń tọwọ́ bọ̀ mí, má jẹ́ kí ẹ jẹ́.
Àpótí alágbó ń sọ̀rọ̀ sẹ́lẹ̀, wọn náà ń sọ̀rọ̀ síta. Kò yẹ kó ronú.
Kí ni ẹ mọ̀?
Ẹ́ kò yẹ kó ronú.
No, kéwé dọgbọ́n náà ṣe jù báyìí lọ. Ah, ṣé ti gbàgbé ń téwé dọgbọ́n fojú lè di kérí kémi tó wá jáde fún wọn? Ewé dọgbọ́n tiẹ̀ bá bọ̀tìgbà tí ojú ewé dọgbọ́n máa là. Ah,
Ibi tí àpótí alágbó gbé wọn lọ yìí. Àti gbé wọn sì náà tipẹ́tipẹ́. Ó ti gbé òun kọlẹ̀ ẹni tó yẹ kó wọn kọlù.
Ẹ máa rí i pé dákòtí ẹ yóò bá ṣọ́ra, inú kó jẹ́ Yorùbá Nation ló máa padà wọn lẹ́wọ̀n, tàbí kó jẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n jọ wà ló máa wọn lẹ́wọ̀n. Ẹ̀kọ́ lẹ̀ ṣé mọ̀ kówé kéwé jọ bọ́ọ̀lù lágbára tó lè fi wọ́n àpótí ẹ̀rí lẹ́wọ̀n, but àwọn Àgbẹ̀kọ̀yà tó rí líyàs pẹ̀lú yìí, ẹ máa rí páwọn lọ́ máa padà wọn lẹ́wọ̀n tí ó bá súnmọ́ agbẹjẹ mọ́ wọn. Tíṣu ẹni bá ta, ara máa ń dáwọ́ bò díẹ̀ ni.
Ẹ má dọ́wọ́
Téèyàn bá ń rí àwọn èèyàn gbá, èèyàn máa wá máa tún wọ́n jẹ díẹ̀díẹ̀ ni. Ìwọ tó yẹ kó ti ní bàjẹ́ tó pọ̀ nílẹ̀, tẹ́fídẹ́ǹsì wà, Táwọn tó ṣe é sí tí wọ́n lè sì tán láti jáde wá sọ̀rọ̀. Irú ẹ sọ̀rọ̀ ta irú ẹ̀ tó bá jẹ́ pé àwọn Àgbẹ̀kọ̀yà yẹn mọ orí èèyàn tó jẹ́ ni, mo fi Ọlọ́run búra, orúkọ ní tó súnmọ́ àwọn àti ẹ̀ lè pè àwọn yẹn gan lágbẹ̀kọ̀yà, torí àwọn Àgbẹ̀kọ̀yà original, táwọn àwọn Àgbẹ̀kọ̀yà gidi tó jẹ́ wípé gbogbo ohun tí wọ́n ṣe láyè kọ̀ọ̀kọ̀rọ̀ lẹ Yorùbá ṣe tó bá máa sọ á ní ẹ art and culture kíní kan. Wà very careful, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin tẹ̀lé wa lórí social media tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, ẹ tètè ẹ kìlọ̀ fún àpótí alágùnmu tó ń pe àìní àpótí ẹ̀rí. Ẹ kìlọ̀ fún kó má bọjà yìí tẹ̀ wá lórí social media jẹ́ o, ìtòkó wọn ti ń tà gbóǹsìn. Ẹ wo ẹ̀yìn yìí, tẹ́ bá mú ẹ̀yìn yìí, tẹ́ bá ṣe kinní kan sà, ìwọ tó fẹ́ ṣàṣírí bíbò fèèyàn tí ìwọ tó lè yẹ pàṣírí tiẹ̀ gan òkú, ẹni bá máa dáṣọ fèèyàn tó ń ẹ̀ là ń wò ó. Òkè níṣe Chief Sunday Igboho sọ pé àwọn fẹ́ fi gbogbo ọmọ Yorùbá sí sínú ìrọ̀rùn, kò sẹ́ni tó ní tẹ̀lé wọn.
Kò sí o.
Torí àwọn kan ìgbésí ayé ìrọ̀rùn ló ń gbé. Yé pàìpàìpàìpàì, èèyàn tí gọ́ọ̀mẹ̀ntì confirm ó ní 40 ṣé 46 àbí 43 account?
45 ni.
I think it's 43 or 46 account. Ó Malami sọ pé owó tó kéré jù nínú account tí wọ́n bá nínú account sí Sunday Igboho, owó tó kéré jù bẹ́ẹ̀ ni 120 million, owó tó jẹ́ rálẹ̀rálẹ̀.
Abẹ́rẹ́ nígbà kan
Nígbà táwọn dẹ̀ trace gbogbo account yẹn, wọ́n rí gbogbo business ni owó wọn fẹ́ ra mọ́tò bíi kọ́ báyọ̀ ra tírélà 50 kí wọ́n kó wọlé kọ́ta. Legit business, legit money. Owó wa ń fi ra ẹ níwọ̀n tó yẹ kó ìyàwó àtọmọ ẹ. Ee, àpótí lùsíbẹ̀rì díẹ̀díẹ̀ mìíràn wọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin tẹ̀lé pé wà lórí àpótí ẹ̀rí, ẹ fi àpótí ẹ̀rí ní ẹ̀dá yìí. Ohun tó máa jẹ ló ń wá, ebi ló ń pa àpótí ẹ̀rí. Orí àwọn tó lọ ń bá yẹn ní òkò pé tí wọ́n lè farabalẹ̀ kí wọ́n àbí bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin fún ara yín náà nǹkan tẹ́ bá gbọ́rọ̀ tí màá yẹn sọ, ẹ̀ mọ̀ pé nǹkan wà ní òun náà fòkó níṣó wàá mọ̀ pé ìjọba wà.